Ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbò. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́mi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni, àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin náà tẹ́ ẹ ti ń bá wa bọ̀ lórí ètò yìí láti bí ọdún kan sẹ́yìn, ńlẹ́ mọ̀ pé kì í jọra wọn. Òun àbámú wá lọ́sẹ̀ yìí kì í ṣe nǹkan tá a sọ ń jẹjọ́. Òun àbá sì mú wá lónìí, òun náà kọ́ là á tún mú wá níjọ́ mẹ́jọ. Àní àní ò sí mbẹ̀ torí pé gómìnà Káyọ̀dé Fáyẹmí kò sùn kò hó kípínlẹ̀ Èkìtì kó ba lè tẹ̀ wájú ni. Mo wá kí yín làárọ̀ yìí wípé ẹ tún kú ojúmọ́. Mo kí yín làárọ̀ yìí, Èkìtì kété, pé ẹ kú ojúmọ́. Mo kí gbogbo ọmọ Nàìjíríà pé ẹ kú ojúmọ́ mọ́ láàárọ̀ yìí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí. Ọláwálé Àṣàkẹ́ ń lorúkọ tèmi, torí pé lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, akitiyan gómìnà nípínlẹ̀ Èkìtì ńlá máa ń mú wá. Ńbẹ̀ láti máa ń bù yín gbọ́ gbogbo àwọn nǹkan tí gómìnà tó ti ṣe sẹ́yìn. Níbẹ̀ láti máa ń bù yín gbọ́ àwọn nǹkan tí gómìnà tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kódà àtúnjà yín tán lórí ètò yìí àwọn nǹkan tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó fẹ́ ṣe fún wa nípínlẹ̀ Èkìtì, kí ìdàgbàsókè tí gbogbo wa tá à ń pọ̀ ń gbẹ́, tá a sì ń fojú sọ́nà fún, tá à ń rí lọ́wọ́lọ́wọ́ àtèyí tó kù sílẹ̀ tá a tún rí, kó ba lè yé gbogbo wa ni. Ẹ ǹlẹ́ bẹ̀rù Èkìtì kété, ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ṣe bẹbẹ fún tòní.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o.
Bẹ́ẹ̀ ni o, ení èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá. Ẹ mọ̀ bá a ṣe máa ń ṣe é. Àkọ́kọ́ rán wa létí àwọn nǹkan tá a ṣe ń jẹjọ́, torí pé lọ́sẹ̀ tó kọjá, ẹ̀yìn alára wa, mo ṣàlàyé lọ́rìn kìnìún àwọn ìgbésẹ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń gbé nípínlẹ̀ Èkìtì fún ìtẹ̀síwájú wa ní. Bákan náà, àti gbogbo wa ikọ̀ Fáyẹmí ń ṣe bẹbẹ àtẹ̀yìn aráalé ńlájọ ṣe àjọyọ̀ wípé Fáyẹmí ń ṣe bẹbẹ ó pọ́dún kan lórí afẹ́fẹ́ tá a wà yìí. Ṣé kí n má tàn yín, adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wá sórí ètò níjẹjọ́. Àtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé text message ńlẹ̀ fi kí wa pé Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ kú oríire, torí pé ètò tẹ́ ń gbádùn ni. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Olóòtú ètò yìí, Gbóyèga Àjàyí, ó mọ rírì gbogbo wa pátá. Ló ṣe pé ká mọ̀ dúpẹ́ ń jẹjọ́ ò pé àpọ́dún kan lórí afẹ́fẹ́, a sì dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín. Mo tún wá sọ láàárọ̀ yìí pé ẹ ṣeun ṣeun o. Lónìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo tún fẹ́ kí gbogbo wa pé ọmọlúàbí pàtàkì ni wá nípínlẹ̀ Èkìtì, torí pé ọmọlúàbí lẹni tí ń léwájú wa. Ọní uyì, ọní ẹ̀yẹ, ìdùnnú wa nípínlẹ̀ Èkìtì òní John Káyọ̀dé Fọlọ́runṣọ́ Fáyẹmí tí ń ṣe. Ẹgbẹ́ ọkọ̀ gómìnà tẹ́ ẹ̀gbọ́ tẹ́lẹ̀ lónìí, àbí?
Nǹkan tí Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ tó wà fún nu. Ṣé kí n má tàn yín? Gómìnà Káyọ̀dé Fáyẹmí ṣe ayẹyẹ ọjọ́ ìbí pé òun pé ọmọ ọdún 66, 56, lókè èèpẹ̀, ìyẹn lọ́jọ́ Tuesday ìjẹta tí ń ṣe ọjọ́ 9 oṣù kejì ọdún 2021 tá a wà yìí ni gómìnà pọ́mọ ọdún 66. Wọ́n mọ̀ pé gbogbo aráàlú ńlẹ̀ tí ń fojú sọ́nà láti bá Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí dáwọ́ ọ̀dùnnú. Gbogbo yín ńlẹ̀ tí ń fojú sọ́nà láti bá gómìnà olóríire ṣe àwẹ̀jẹwẹ̀mú. Ṣé má tàn yín, gómìnà fẹ́ràn gbogbo wa, kò sì pé kò yẹ ó rí bẹ́ẹ̀, àmọ́ COVID-19 kò jẹ́ coronavirus ibú ni ńgbà tó sì pé òun ó ṣe bóun ó ṣe ṣe. Gómìnà ò dẹ̀ fẹ́ wa fẹ́ wàhálà nípínlẹ̀ Èkìtì. Ó lóun ò fẹ́ kóun ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí tán kóun wá ní káwọn èèyàn kan mọ báwọn dọ́wọ́ dùnú, kan mọ báwọn ṣe àwẹ̀jẹwẹ̀mú, kan wá tibẹ̀ kí COVID-19 kó ta mọ́ wọn. Gómìnà lòun ò nífẹ̀ẹ́ síbẹ̀ pé gbogbo ibi tẹ́ wà nípínlẹ̀ Èkìtì, àdúrà yín ń lòun nílò. Ṣé ìmátàn yín? Bó tiẹ̀ jẹ́ pé gómìnà ṣayẹyẹ ọjọ́ ìbí lọ́jọ́ Tuesday, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó dára kan tó kódà tó wú ikọ̀ Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ tó wú wà lórí púpọ̀ púpọ̀? Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí lára tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó jágan lọ́jọ́ ìbí ẹ̀? Bó jẹ́ ẹlòmíì ni tó bá yìí jí, yóò pè kán bò ó po tíì tó kí, yóò wá jókòó, yóò bẹ̀rẹ̀ sí ní jẹ, yóò mọ̀ ọ́ mu, kò sí nǹkan tó kàn án bìlú ṣe rí. Àmọ́ Káyọ̀dé Fáyẹmí ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin alára wa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ipa tó jọjú láti mú ayédẹrùn fáwọn aráàlú ni gómìnà tún kó lọ́jọ́ ìbí ẹ̀ gan nípínlẹ̀ Èkìtì? Kí wá ní àwọn nǹkan tí gómìnà ṣe àtàwọn nǹkan kan tí màá já yín sí lórí ètò yìí nígbà tí ń bá wa padà dé? Ẹ gbọ́ wìrìwìrì, ẹ ǹlẹ́ ń bẹ̀ wò.
Ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni, Ìrọ̀rùn ti dé o.
ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ ni, lára iṣẹ́ tí ń lọ kíkankíkan nípínlẹ̀ Èkìtì ló mú gómìnà Káyọ̀dé Fáyẹmí tó jí lọ́jọ́ Tuesday tí ń ṣọjọ́ òbí ẹ̀ ló bá ta mọ́ra lóòótọ́. Ṣé kí n má tàn yín, àárín àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkìtì ni gómìnà forí lé. Dípò tó yẹ kó jòkóó sínú sitting room kó máa ṣe fàájì, kò ṣe bẹ́ẹ̀. Ó lọ sáàárín àwọn ọ̀dọ́ níbi àpèjọ tí wọ́n ṣe fáwọn ọ̀dọ́ wa nípínlẹ̀ Èkìtì láti lọ rèé bá wọn sọ̀rọ̀ lórí pé iṣẹ́ àgbẹ̀ tẹ́ rí ni ó ti dowó, ó ti dọ́là káàkiri gbogbo àgbáyé. Bó wá làwọn ọ̀dọ́ wa nípínlẹ̀ Èkìtì táwọn náà ó ṣe jàǹfààní agribusiness tá à ń sọ yìí, ìyẹn ètò àgbẹ̀ eléyìí tún ń mówó wọlé fún wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé kí n má tàn yín, níbi àpérò ọ̀hún tó wà fáwọn ọ̀dọ́ ló wáyé nílùú Àdó Èkìtì. Ibẹ̀ ni gómìnà, ibẹ̀ ló ti gé àkàrà ìbò. Kódà ó yẹ kó pe àwọn lóko lóko, àwọn tó ṣe jàkànjàkàn kán lọ rèé bá ń lé. Kò ṣe bẹ́ẹ̀. Ó gbé àkàrà ìbò ọ̀hún, ó gbé lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ́. Lábẹ́ òfin tó ń dènà COVID-19 ni wọ́n wà, oníkálukú bomú, wọ́n bomú, wọ́n sì ta kété síra wọn ń bẹ̀. Ṣe má tàn yín, lọ́dọ̀ àwọn ọ̀dọ́ tí gómìnà tó ti gé àkàrà ìbò yìí, ibẹ̀ náà ló ti wá bá wọn sọ̀rọ̀. Èrèlú Bísí Fáyẹmí tí ń ṣe ìyàwó gómìnà, ìyá olóríire, òun náà kúkú tẹ̀lé ọkọ ẹ̀ lọ́bẹ̀. Kò pé òun ó jókòó lé, òun máa dá, òun máa dáná, òun máa dín màlúù. Kò ṣe bẹ́ẹ̀ o. Ó tẹ̀lé ọkọ ẹ̀ lọ́sọ́dọ̀ àwọn ọ̀dọ́ wọ̀nyí pé tiyín gan-an ló ṣe pàtàkì jù, torí pé tí ọdún bá kárí, àmọ́ ń yọ̀ fún orí ni. Ṣé kì í má tàn yẹn ẹ̀yìn alára wa? Àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba, àwọn náà pẹ̀lú gómìnà lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ọ̀hún. Ẹ wá mọ̀ gbọ́ láàárọ̀ ìkíni gómìnà gan lọ rí bá wọn sọ ń pàtó ń bẹ̀. Ìṣàkóso Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí kò kóyàn àwọn ọ̀dọ́ kéré nípínlẹ̀ Èkìtì. Gbogbo wa náà láti ń rí gbogbo àwọn nǹkan tí ń ṣe. Ẹ̀ tún gbọ́ láàárọ̀ yìí gbogbo ọ̀nà tí gómìnà tó sì ń gbà láti rí i pé àwọn olókoòwò ńláńlá wọ́n wá sí ìpínlẹ̀ Èkìtì.
Láti wá dá iléeṣẹ́ lẹ̀, pàápàá jùlọ lẹ́ka ètò ọ̀gbìn àti nǹkan ọ̀sìn. Ṣe mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ àgbẹ̀, àwọn àgbẹ̀ oní nǹkan ọ̀sìn ń bẹ, àwọn àgbẹ̀ olóúnjẹ àwọn náà wà. Ṣé kí n má tàn yín, Gómìnà Fáyẹmí ló fi dá àwọn ọ̀dọ́ ọ̀hún lójú pé tí gbogbo ètò tó bá yí parí tán, kódà yóò tó 500,000 èèyàn, 500,000 èèyàn tí ó ríṣẹ́ lẹ́ka iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú gbogbo àwọn olókoòwò ńláńlá tí wọ́n ti dé sípínlẹ̀ Èkìtì, kódà àtàwọn tí wọ́n ti fìfẹ́ hàn pé àwọn ti ń bọ̀. Ṣé má tàn yín, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó ṣàlàyé fáwọn ọ̀dọ́ wọ̀nyí pé ọjọ́ iwájú wọn ó jẹ òun lógún púpọ̀ púpọ̀, torí pé àwọn gan lọ́jọ́ ọ̀la àwọn nípínlẹ̀ Èkìtì, bọ́là ó bá sì rí ó ti yá mọ̀ mọ̀ látòní lọ. Ṣé kí n má tàn yín, gómìnà ní ìjọba ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí àwọn ìgbèríko àtàwọn oko pé kó oúnjẹ kó ba lè sùn wá bọ̀. Ṣe mọ̀ pé tọ̀nà bá ti wà láti ìgbèríko dégboro, ọ̀nà á wà fáwọn àgbẹ̀ wa láti kó èrè oko wọn wọ̀lú. Gómìnà ní ìjọba tòun ó ti ń ṣiṣẹ́ tọ̀ ọ́. Ìyẹn nìkan kọ́, ẹ̀yìn alára wa, gómìnà ní ó ṣe pàtàkì fáwọn ọ̀dọ́ láti gùn lé iṣẹ́ àgbẹ̀ aládàá-ńlá, kì í ṣe àgbẹ̀ alárojẹ nìkan, kì í ṣe pé kẹ́kàn gbin nǹkan ṣúkẹ́ṣúkẹ́ nìsín, ńgbà tẹ́ bá ti wá lọ tẹ́ ti lọ rèé wá, ẹ̀yin àti mọ̀lẹ́bí yín nìkan náà ni ó jẹ́. Gómìnà ní kò sí nǹkan tó burú téèyàn bá ṣe yìí hun, àmọ́ aládàá-ńlá tẹ́ ẹ jẹ tẹ́ ẹ tún rí tà tó wá tún rogún sápò yín ló ṣe pàtàkì fáwọn ọ̀dọ́. Níbẹ̀ ni gómìnà ti pé ìṣàkóso òun yóò sì máa ṣàtìlẹ́yìn fún gbogbo àwọn ọ̀dọ́ tán bá yan iṣẹ́ àgbẹ̀ tán yàn láàyò. Ẹ tún wá mọ̀ gbọ́, ẹ̀yin ọ̀dọ́ ìpínlẹ̀ Èkìtì, mo kí yín láàárọ̀ yìí, mo kí yín, mo sì pé ẹ kú oríire, torí pé Gómìnà Káyọ̀dé Fáyẹmí ló wà ńbẹ̀ lákòókò tá a wà yìí tí ò sì kó yan yín kéré. Ṣe má tàn yín, ǹjẹ́ ẹ mọ̀ pé Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó ṣàpèjúwe àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí ọ̀dọ́ alágbára tí kì í ṣọ̀lẹ? Ó ní kódà inú òun máa ń dùn tóun bá rí àwọn ọ̀dọ́ wa tó ń lo agbára wọn, ìyẹn láti gùn lé iṣẹ́ tí yóò mú wọn dá dúró, táyé wọn tí ó wà bẹ́sùẹ́ ju bó ṣe wà yìí lọ, tí rọrùn náà tí ó dé bá àwọn ọ̀dọ́, tí ò ní sí pé à ń ṣe ọ̀rá ìsà, à ń káwọ́ sókè, à ń jọsẹ̀ mọ́lẹ̀ káàkiri. Tó bá yẹ pé gbogbo ọ̀nà tí wọ́n fi lè rí owó nípa ètò àgbẹ̀, gómìnà lóun ṣàtìlẹ́yìn fún wọn. Ẹ wá mọ̀ gbọ́, ẹ̀yin alára wa láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olókoòwò ló ti darapọ̀ mọ́jọba ìpínlẹ̀ Èkìtì láti lè mú kí iṣẹ́ àgbẹ̀ wa kó lè rọrùn. Àwọn bíi JMK Foods, wọ́n ti wà nípínlẹ̀ Èkìtì, Dangote Rice, Stallion Rice, FMS Farms, Promise Point, tó fi mọ́ Dairy Farms and Processing tí ń bẹ nílùú Ìkùn Èkìtì. Gbogbo àwọn iléeṣẹ́ wọ̀nyí ni Gómìnà Káyọ̀dé Fáyẹmí ló fàyè gbà nípínlẹ̀ yìí nítorí àwọn èèyàn wa tí ń bẹ ń bẹ̀. Ṣé kí n má tàn yín, nítorí ìfẹ́ tí gómìnà tó ní sáràlú àti bí ó ṣe fi àyè gba àwọn olókoòwò wọ̀nyí ló mú wọn wá. Ìyẹn nìkan kọ́, ẹ̀yìn alára wa, ǹjẹ́ jẹ́ mọ̀ pé olókoòwò kan darapọ̀ mọ́ wa nípínlẹ̀ Èkìtì tó sì dá oko ìgbín, bọ́n ṣe ń sin ọ̀sìn ìgbín àti èròjà ẹ̀ tí ó wúlò káàkiri gbogbo àgbáyé, wọ́n dà á lẹ̀ sílùú Òkè Ìmẹ̀sí Èkìtì ní nǹkan ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn ni gómìnà fúnra ara rẹ̀ ló lọ rèé sí. Ṣe rí i pé ara bí ìdàgbàsókè bí ó ṣe bá ìpínlẹ̀ Èkìtì rèé? Mélòó mo fẹ́ kà nínú eyín adípèlé láàárọ̀ yìí, ẹ̀yìn alára wa? Àpapọ̀ owó táwọn olókoòwò wọ̀nyí tán ṣetán láti ná nípínlẹ̀ Èkìtì lórí iṣẹ́ àgbẹ̀, ṣé má tàn yín, tẹ́ bá rò pọ̀ ní méní méjì mẹ́ta, owó ọ̀hún ju mílíọ̀nù lọ́nà 200 dọ́là, ìyẹn owó ilẹ̀ Amẹ́ríkà, $200 million ná ṣetán pé àwọn fẹ́ fi dá iṣẹ́ lẹ̀ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀ wá gbọ́ná, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ wọ̀nyí náà ni ó ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ̀yin náà wá fojú wò ó, ẹ rí i pé iye àwọn èèyàn tí ó ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ wọ̀nyí tán bá ìkúrò náà nínú àwọn tí ò níṣẹ́, iṣẹ́ wọn á bùṣe. Ìjọba Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó.
Ó tún wá ṣe àgbéǹde adágún odò Ẹ̀rọ, ìyẹn Ẹ̀rọ Dam. Ó ṣe àgbéǹde tí Egbè Dam, Wúrẹ́jẹ Dam, tó fi mọ́ Ìtàpájì Dam. Wọ́n ṣe àgbéǹde wọn pé táwọn odò wọ̀nyí tán bá ń ṣiṣẹ́ dáadáa, àwọn àgbẹ̀ wa wọ́n á lè rómi lò lásìkò ọ̀gbẹlẹ̀. Pété ẹ̀rùn bá ti dé nìsín, irrigation ló kù. Táwọn èèyàn bá rúdẹ̀ ló mọ̀ nípa irrigation, odò gbọ́dọ̀ wà. Gómìnà tó ń ronú kípínlẹ̀ Èkìtì kó má bàa jìn sọ́fìn ló mú un ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀yìn alára wa, ẹ̀sùn já lọ rèé wo ètò fáwọn ọ̀dọ́ nínú ìdàgbàsókè iṣẹ́ àgbẹ̀ aládàá ńlá eléyìí tí à ń pè ní WICAD. Ẹ̀yìn alára wa, WICAD yìí ó jẹ́ àfojúsùn gómìnà Káyọ̀dé Fáyẹmí. Kódà ní sáà àkọ́kọ́ ló ti gbé lẹ̀ pé káwọn ọ̀dọ́ wọ̀nyí kan máa kópa nínú iṣẹ́ àgbẹ̀ eléyìí tí ó mówó wá fún wọn. Àmọ́ ní gẹ́rẹ́ tí gómìnà yẹ̀bá, gbogbo wa náà la mọ̀jọba tó tẹ̀lé ńgbà náà láàrin ọdún 2014 sí 2018, kò yá bẹ́ẹ̀. Àmọ́ àwọn onílù òsì ní jẹ́ ó tú ńgbà tó náà ó tuntun bá wa ṣe tí ó kẹ́ wa nípínlẹ̀ Èkìtì ló mú John Káyọ̀dé Fáyẹmí padà wá lọ́dún 2018, ló tún wá lọ rèé mú ṣe àgbéǹde ètò WICAD yìí fáwọn ọ̀dọ́. Ṣe má tàn yín, níbi ètò ọ̀hún bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba ti yọ̀ǹda sáré ilẹ̀ eléyìí tó tó 96, 186 hectares of land náà yọ̀ǹda ẹ̀ fáwọn ọ̀dọ́ pé ẹ̀ ń bá fẹ́ dá oko lẹ̀, àyè wà, ẹ wá gbà, ẹ gbalẹ̀, ó yá ìdókòó lẹ̀, ẹ̀yin náà ó rọ̀wọ́ orí ń bẹ̀. Ṣé ìfọkàn bá mi ń lọ láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, ẹ̀yin ọmọ Nàìjíríà? Ṣé kí n má wàá tàn yín, níbi ètò tí gómìnà tó ṣe lọ́jọ́ Tuesday fáwọn ọ̀dọ́, ibẹ̀ ní gbogbo àwọn ọ̀dọ́ wọ̀nyí náà ti bẹ̀rẹ̀ sí ní kọrin re tó ń kọ́ kí gómìnà pé ah, èyí yàtọ̀ síta náà, gómìnà rèé tó ṣe é mú yangàn. Gómìnà Fáyẹmí ló ń kọ́ àwọn báwọn ṣe lè pẹja. Kì í ṣe gómìnà tí ó tiẹ̀ fún àwọn lẹ́ja tí ó yẹ mú ẹja kan ní ìsìn, ẹyọ kan náà ni yóò là sọ́nà bí ogún, yóò mọ ó yà wà tọ́wò, ìwọ gbà tọ́wò. Wọ́n ní gómìnà eléyìí yàtọ̀, ó kọ́ àwọn ni pé tẹ̀ bá mú ìwọ̀ yín dání àtòkùn tẹ́ ẹ jù sínú odò, bẹ́ẹ̀ ṣe rẹ́jà gbére, ẹja òun di ti yín. Àwọn ọ̀dọ́ wọ̀nyí pé Káyọ̀dé Fáyẹmí ò mọ̀ ṣeun ṣeun. Orin lọ́pọ̀lọpọ̀ tó fi mọ́ orin ọjọ́ òbí ni wọ́n kọ fún gómìnà. Àbẹ́fẹ́ ń kọ díẹ̀ lára àwọn orin tí wọ́n kọ fún gómìnà, ẹ̀yin ọmọ Nàìjíríà? Mò ń lọ, mò ń bọ̀ wá, tí n bá padà dé ẹ gbélé tó kù, mò ń bọ̀ o.
Ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé, Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé, Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Tí ìlú Ó ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, Èkìtì kété, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ètò yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń ṣíra wa létí inú, yàtọ̀ sí pé a máa ń tàn mọ́lẹ̀ sí akitiyan ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì látọ̀dọ̀ gómìnà Káyọ̀dé Fáyẹmí, a tún máa ń bunra wa gbọ́ lórí àwọn nǹkan tó lè ṣe wá láǹfààní. Gbogbo wa la mọ̀ pé ẹ̀mí ò láàrọ̀. Mo sì gbàdúrà láàárọ̀ yìí pé ikú kankan kò ní í já ẹ̀mí wa gbà pàtì bẹ́ẹ̀ ń tùlú ọ̀rán. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó kan èmi àtẹ̀yìn ni mo fẹ́ pe àkíyèsí gbogbo wa sí, kí àwọn tọ́rọ̀ kàn kán bá lọ rèé, kán lè sáré lọ rèé tún bẹ̀ ṣe ni. Ìjàmbá ò nílé, ìjàmbá ò sì ní ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àdúrà tá a máa ń jígbà rèé. Ení èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá. Ọ̀rọ̀ nípa ọjà títà lójú títì, ìwòye ikọ̀ Fáyẹmí ń ṣe bẹbẹ rèé o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ikọ̀ Fáyẹmí ń ṣe bẹbẹ abẹ́ gbòòrò láti lọ wòye pé ah, èé ṣe tó fi rí báyìí nípínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ nílùú Àdó tí ń ṣolúùlú ìpínlẹ̀ Èkìtì. Ọjà títà lójú títì, àwọn tí máa ń pàtẹ sẹ́gbẹ̀ẹ́ títì, kódà nǹkan tí wọ́n máa ń fi dá títì méjì, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ibi tẹ́lòmíì ò bẹ̀rù dé yóò tún tu ọjà bẹ̀ tí.
táwọn eléèbó tí wọ́n ń pè ní median. Àwọn èèyàn ń to ọjà bẹ́ẹ̀. Kódà àrírírí ara àwọn tí wọ́n gbé ẹ̀rọ ata sí àárín títì tí wọ́n sì ń lọ ata fáwọn èèyàn ń bẹ̀. Ẹ wá máa gbọ́ mi láàárọ̀ yìí, ìjàmbá kéré ó pọ̀, kò ní ṣe ẹnìkọ̀ọ̀kan nù wa. Yàtọ̀ sí fún súnkẹrẹ fàkẹrẹ táwọn ìgbésẹ̀ àwọn ọlọ́jà wọ̀nyí tí wọ́n máa ń fà lágbègbè ibi tí wọ́n ti ń dá ṣòro ẹ̀ ṣòro. Èéṣe tá a bẹ̀rù ẹ̀mí àtàwọn dúkìá wa tó lè ṣòfò láìrò tẹ́lẹ̀? Ó yẹ àkíyèsára láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tí máa ń wáyé lójú pópó, púpọ̀ nínú wọn ló máa ń ṣẹlẹ̀ láti pé ọkọ̀ ó sọ̀jánu ẹ̀nù táwọn eléèbó ń pè ní brake failure. Ẹ dákun ná, ọlọ́kọ̀ wo ni ó gbọ́kọ̀ kúrò létí ó pé bóun ṣe ń lọ yìí o, òun fẹ́ lọ rèé pààyàn ni? Ṣó ṣeé ṣe ni? Àmọ́ tí bírèkì ọkọ̀ tó bá ìsọnù tó fail, ẹni tó di steering mú, kí ló fẹ́ ṣe náà? Òun la ṣe ń bẹ̀bẹ̀ láàárọ̀ yìí pé ìwòye ikọ̀ Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀, ó fi hàn pé báwọn èèyàn ṣe ń to ọjà sójú títì àti sẹ́gbẹ̀ẹ́ títì tó fi máàrin títì, ẹ dákun, kò yẹ ó rí bẹ́ẹ̀. Kì í ṣe èrò àti ìdùnnú awakọ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀yin ọmọ Nàìjíríà. Àti pé bí ọkọ̀ bá lọ tó bá lè yà sí ṣọ́ọ̀bù, oríṣiríṣi la ti rí. Ọkọ̀ mi àfojú pópó lẹ̀, àforílé ṣọ́ọ̀bù táwọn èèyàn wà, yóò sì gbẹ̀mí wọn ń bẹ̀. Tó bá wá lè ṣèyí hun, àwọn tó wá pàtẹ sójú títì ńkọ́? Gbogbo wa la gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Àkùngbá nípínlẹ̀ Ondo ní nǹkan ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ọmọ ìyá mẹ́ta, kọ́lọ́mọjà rírú ẹ̀ mọ́. Àwa tó kù, kọ́lọ́ ọba elédùn àkómọ dáàbò bò wá. Àmọ́ àdúrà kọ́ nìkan ló tó, ẹja gbé ìgbésẹ̀ tí ó fi ṣẹ́ ni kó má bàa ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹja jọ wéwèé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí bíbò là á ṣe ṣe táwọn tí ń tajà lójú títì wọ̀nyí tí wọ́n fi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Torí pé nínú ìwádìí tí kò Fáyẹmí ṣe bẹbẹ tá a ṣe láàrin ọ̀sẹ̀ yìí, ṣe mọ́tàn yìí gbà tá a bẹ́ẹ̀ gbòòrò, a rí pé ìjọba wọ́n ti pèsè àwọn ọjà kan lẹ̀, ìjọba ti pèsè àwọn ìsọ̀ táwọn òǹtajà wọ̀nyí tí wọ́n nílò tó sì bójúmu láti lọ lè mọ tajà wọn. Ṣùgbọ́n ṣé kí n mọ́tàn yín, púpọ̀ nínú wọn ni ò lọ bẹ̀. Púpọ̀ nínú àwọn òǹtajà ló kọ̀ tí ò lọ sí ṣọ́ọ̀bù tíjọba pèsè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ bá ń dá sọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Kí lè ròyìn lórí pípàtẹ́sẹ́gbẹ̀ẹ́ títì? Lẹ́yìn ìyẹn, tí mo bá ti wá sí ojú òpó lẹ̀, mo fẹ́ bá ń gbàdúrà fún gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣọjọ́ bí pé òun pé ọmọ ọdún 56, 56, níjẹta òde yìí ló ṣe é. Kí n tó wá sí ojú òpó lẹ̀, ẹ̀yìn alára wa, lọ́sẹ̀ tó kọjá, àwọn èèyàn kan wọ́n pè sórí ètò yìí tán kí wa pé àkú ọdún, àkú ìyèdún, torí pé Fáyẹmí ṣe bẹ̀bẹ̀, ó pọ́dún kan lórí rédíò tá a wà yìí. Olóòtú ètò yìí, Gbóyèga Àjàyí, tí tún ṣe senior special assistant sí gómìnà, ó pè ń sọ fún wọn pé ẹ̀bùn ti wà ńlẹ̀ fáwọn tó pè wọlé. Ó ṣèlérí, ó sì múlérí ọ̀hún ṣẹ, torí pé gbogbo àwọn tó pè wọlé ní ẹ̀bùn wọn ló ti tó wọn lọ́wọ́. Kódà lọ́jọ́ náà ni wọ́n gbẹ̀bùn ọ̀hún níbi tí wọ́n wà nípínlẹ̀ Èkìtì. Ó wá kó àwọn mẹ́ta kan tí wọ́n ti rí ẹ̀bùn gbà. Kì í ṣe pé a ṣetán láti fún wọn, a padà rí nọ́mbà àwọn tá a lè fi pè wọ́n ni. Ẹni àkọ́kọ́ ni Ọ̀gbẹ́ni Tọ́lá Ẹlẹ́ṣin láti Kóró Èkìtì, Wùnmí láti Omiṣànjánà nílùú Adó Èkìtì, àti Ayọ̀ Wọlé láti ìlú Òkè Ìmẹ̀sí. Ẹ dákun, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ bá ń gbọ́ mi láàárọ̀ yìí, kí n tó parí ètò, máa fi nọ́mbà kan ta tẹ́ wàá fi text message ṣọwọ́ sí pé orúkọ yín rèé o, nọ́mbà yín rèé, ẹ̀yin lẹ́ pè á sì pè yín, á béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín láti rí pé lóòótọ́ ẹ̀yin ni, ẹ̀bùn yín á sì tó yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ní báyìí mo fẹ́ kí ẹ̀yin aráalé ẹ bá ń dá sọ̀rọ̀ méjèèjì tí mo mú wáde lónìí. Àkọ́kọ́ ni pé kí lè ròyìn lórí báwọn èèyàn ṣe ń pàtẹ́ sẹ́gbẹ̀ẹ́ títì? Ìkejì, ẹ bá ń gbàdúrà fún gómìnà John Káyọ̀dé Fáyẹmí tó ṣọjọ́ òbí. Nọ́mbà tẹ́ ẹ pè sí ni 08065.
226145. Ẹni àkọ́kọ́ rèé. Hello, hello. Fáyẹmí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè yìí.
Kálù láti Òde Èkìtì.
Látòdì Èkìtì, ó yá.
Bí àwọn ọlọ́jà ṣe ń pàṣẹ sójú títì kò dáa, torí mọ́tò lè ìjàmbá lè ṣẹlẹ̀ at any time. Àìmọye èèyàn ló máa kú. Torí kó má bàa sí kò jìjì, ó rọ̀ wọ́n pé kó má máa pàṣẹ sójú títì mọ́. Ó dẹ̀ pa ẹ gbàdúrà fún gómìnà wa Káyọ̀dé Fáyẹ̀mí ní agbára Ọlọ́run, ó ti ṣọdún àti ilé ìfowó ń bọ̀. Ìgbà ọdún ọdún kan ní apẹ́láyé bó ṣe ń direct wa lẹ́kìtì State, kí ò jẹ́ kí Èkìtì State kó tó sójú kan, ayé wọn náà ò ní tó sójú kan.
Àmín o.
Lẹ́kìtì State tẹ̀síwájú, pàápàá inú mi máa ń dùn ní òsì sí síbọ̀dé tí òmù wọn ṣe lágbọ́ ọlọ́mọ ṣe túlù yẹn ṣe, wọ́n lè ṣe títí yẹn ṣe, ayé wọn á dáa.
Àmín o.
Gbogbo wọn fẹ́ délé ayé wọn á débẹ̀ o.
Àmín o.
Wọn á ti president, wọn á ṣe ohun gbogbo ilé ayé.
Àmín.
Lágbọ́ Ọlọ́run, ilé ayé wọn á dáa o. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣe, ẹ ṣe. Npápàpá ni torí pé èrò pọ̀ tí wọ́n fẹ́ kí gómìnà, wọ́n sì fẹ́ dá sí nǹkan tá a mú wá lónìí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Fáyẹmí.
Ẹyẹ ní ṣe bẹbẹ.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè yín mà.
Olórí Àlàáfíà Adé láti Ìgèdè.
Láti?
Láti Ìgèdè.
Ìgèdè Èkìtì, ó yá.
A kí Gómìnà Káyọ̀dé Fáyẹmí. Tọ́kọ̀ ọdún o, àtẹ̀yídàmọ́dún, ìgbà ọdún ọdún kan ni o. Adé gbàdúrà wípé àsìkò tí wọ́n á túbọ̀ máa tu Èkìtì lára o.
Àmín.
Ẹ jọ̀ọ́, kọ́ má gbàgbé wa o, torí kò tí ì ṣe dandan fẹ́mi ń tèmi o.
Fẹ́yìn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fọkàn balẹ̀, ẹ máa tẹ̀lé tó Fáyẹmí ṣe bẹbẹ. Gbogbo àwọn tá à ń ṣe bẹbẹ fún yìí náà, torí pé wọ́n ń tẹ̀lé tó yìí ni, tán bá sì ti tẹ̀lé, wọ́n ń gba bẹbẹ wọn. Ojú òní yín tì. Káyọ̀dé Fáyẹmí ò yẹn nìkan ọ̀kan ní pọ̀sìn, gbogbo èèyàn báyìí ló kó mọ́ra. 08065226145. Báwọn èèyàn ṣe ń pàtẹ sójú títì, irú ojú wo lẹ fi wò ó? Ìkejì, ẹ̀ bá ń kí gómìnà pé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ̀ ló, ẹ ti wà ń bẹ̀wẹ̀ ló.
Hello sir.
Fáyẹmí.
Ṣe bẹ́ẹ̀.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yìí.
Olúwafẹ́mi láti Adó.
Olúwafẹ́mi látàdó, ya ìnìṣó ńlẹ̀ sà.
Ẹ kí Gómìnà Fáyọ̀ṣe Fáyẹmí pé ó kú ọdún o.
Ẹ ṣeun. Wọ́n láwọn kí gómìnà Fáyẹmí oko ọdún. Ẹ ṣé àdúpẹ́. 08065226145, 08065226145. Káyọ̀dé Fáyẹmí ó pé ọmọ ọdún 64 lókè èèpẹ̀. Ẹ kíkú ọdún. Hello.
Hello.
Fáyẹmí.
Fáyẹmí ṣe bẹbẹ.
Ó ṣe é gidi gan ni. Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yìí.
Orúkọ mi ni Florence láti Adó.
Florence látàdó.
Mo kí bàbá wa pé wọ́n kú ọdún o. Wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o.
Àmín o.
Ẹ jẹ́ n sọ nípa ti ọjà yẹn.
Ó yá.
Ká bẹ àwọn ìyálọ́jà pé kán jọ̀ọ́, kán má máa dúró sójú ọ̀nà, nítorí tí ẹ̀mí tiwa náà náà ń jìjàdù fún. Mo dẹ̀ fẹ́ kọrin fún bàbá wa. Daddy òòrè wá pẹ́ láyé, Daddy òòrè wá jẹun ọmọ, ẹni bá ní kóró ní rí bẹ́ẹ̀, akànlápá akànlápá kó sẹ́ni sílà kùtù ẹ̀.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ ṣé o, ẹ ṣé o.
Àní bàbá kan.
Ẹ ṣe, èrò pọ̀ lójú òpó. Ẹ lọ rèé ṣe sáwo. Tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ pè mí, màá bá yín ṣe lọ́ńchì. Ojú òní yín tì. Ẹ lóo.
Hello.
Fáyẹmí.
Ó ṣe bẹ́bẹ́.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yìí sà.
Ọpẹ́yẹmí láti Kẹrẹ́ ni o.
Láti Kẹrẹ́, ó yá, ìnìṣó ńlẹ̀.
Nǹkan tí mo kọ̀ rí nínú àwọn tó ń pàtẹ sọ́nà, ibi torí tiwa náà ni tẹ́ẹ̀yàn bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lákùngbá nínú ọ̀sẹ̀ tó kọjá àti ní ìgbà wo báyìí tí gbogbo èèyàn kú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín o.
Mo tún kí daddy wa náà pé ó kú ọdún èmi o, ẹ̀mí wa ń ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Wọ́n ṣe ń tẹ mú Èkìtì tẹ̀síwájú, ayé ilé ayé wọn náà máa tẹ̀síwájú.
Àmín o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́. Ìjẹta ọjọ́ 9 oṣù kejì ni gómìnà ṣọjọ́ òbí, àmọ́ ọ̀sẹ̀ ọjọ́ òbí wọn la wà yìí la ṣe ní ẹ̀yin ará ilé náà ó yẹ láǹfààní láti kí wọn. Hello.
Hello sir.
Fáyẹmí.
Ó ṣe bẹbẹ.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yín mà.
Àìní ẹ̀bùn láti Ọ̀sùn.
Àìná, ó yá, ìnìṣó ńlẹ̀ mà.
Mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ fún ẹ̀bùn tí wọ́n fún wa.
Ẹ ti rí gbà?
Bẹ́ẹ̀.
Ẹ ṣé àdúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́sẹ̀ láyé o.
Àmín o.
Ètò náà ò ní kú o.
Àmín o.
Mo wá tó ń dúpẹ́ lọ́wọ́ gómìnà wa pé wọ́n kú oríire ọjọ́ ìbí wọn. Wọ́n á pẹ́ láyé, wọn ní pẹ́pẹ́ yà o.
Àmín o.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún ribiribi tán ti ṣe fún wa lẹ́kìtì.
Ṣe àdúpẹ́.
Ìtẹ̀síwájú olóore lọ́lọ́run á fún wọn àti ìyàwó wọn àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn.
Ẹ ṣe.
Nípa ọ̀rọ̀ ọjà, ó yẹ ká ti fi èyí tó ṣẹlẹ̀ yẹn ṣàríkọ́gbọ́n gbogbo wa.
Pápápá o.
Kò sẹ́ni tó tí ẹ di o. Agídí àìgbọràn náà dẹ̀ ń lò. Kí kálukú bá rẹ̀ sọ̀rọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ké lórí rédíò, èèyàn fúnra ẹ̀ ló lè bá rẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ọlọ́jà kéékèèké wọ̀nyẹn tán máa ń dúró sójú títì, kán sọ́ra wọn fún àǹfààní wọn ni.
Ẹ ṣe, ṣúgà ti já.
Ká ṣọ́ra wa.
Ẹ ṣeun, ṣúgà já tó, ṣúgà ti já. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi ní láǹfààní láti gba ìpè kankan mọ́ fún tòní. Ẹ ti gbọ́ Fáyẹmí ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin náà ara tẹ̀jára lé ẹ̀ sì ti dá sí i. Gbóyèga Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Òun tún ni senior special assistant sí gómìnà. Tẹ́ ẹ bá ń gbọ́ mi lórí agbágbé, ṣé kí n má tàn yín, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lábẹ́lẹ̀. Adúpẹ́ ọ̀, adúpẹ́ pé òkun o, àràbá yìí ni gbogbo wa ọmọ dáa ní dáràn o. Ọláwálé Àṣàkẹ́ ló kọ́ tèmi. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, mi ìfiyínlẹ̀ sínú ìbànújẹ́. Bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́. Ẹ dákun, Títọ́lá Ẹlẹ́ṣin tó bá gbọ́ wa, Wùmí láti Omiṣànjánà, tó fi mọ́ Ayọ̀wọlé láti ìlú Òkè Ìmẹ̀sí, ẹ fi text message ṣọwọ́ sí 08157602100, 08157602100. Tó mo dìde fún tòní kí n bá lè láǹfààní láti padà wá lọ́jọ́ 8, kí n má sì lè rí jẹ̀kọ tó léegun. Ìpàdé mi àtẹ̀yìn ó di wọ̀ bí ọjọ́rọ̀. Ire o.